Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn filmmakers pátápátá, àwọn èèyàn mi nínú industry onítíátà. Mo máa dúpẹ́ lọ́wọ́ yín. Onítíátà máa ń bí sí i. Ah, jẹ́ kí n bọ́ṣọ dúpẹ́, jẹ́ n bọ́ṣọ dúpẹ́. Ah, 17 packs ni mo ní, eléyìí ò ń ṣe six. Jẹ́ n wọṣọ ẹ ní sùúrù, ẹjọ́, ẹ jẹ́ kí n wọṣọ bò padà, ẹ jẹ́ n wọṣọ bò padà. Ah, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín láti Èkìtì, láti day one tí bàbá yìí ti kú lẹ ti ń wá sílé, tẹ ti wá ń kí wa, tẹ ti wá ń kí gbogbo family. Lórúkọ gbogbo ẹbí Adékọ́lá pátápátá, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Àti gbogbo àwọn ọ̀rẹ́ mi tí ò kì í ṣe onítíátà náà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ẹ rí i pé mo ti ń wọ emotional, mo ti ń wọ emotional. Ẹ ṣé gan. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo churches pátápátá, gbogbo àwọn choirs, ẹ ṣé láti day one, láti day one tá a ti bẹ̀rẹ̀. 8 days la fi ṣe ní Thanksgiving. Ẹ ṣé. Mi mọ bí mo máa dúpẹ́ lọ́wọ́ yín tó. Ẹ ṣé, ẹ ṣé gan. Mo dúpẹ́, ẹ ṣé. Náà má padà bọ́ṣọ yẹn òdì gan mo wọ̀ tẹ́lẹ̀, mo ti pákàn fún yín. Ẹ ṣé gan. God bless you. Ọmọ rí ló máa gbẹ̀yìn wa o. Àmín. Ẹ ṣé,